Putting an end to a bitter story.
Ọ̀kẹ́ tó lọ rẹ̀ á yìn Ọlọ́run.
But before we go into that, we'll praise the Lord.
Mo rò ní òru.
I ponder on it overnight, over the night.
Ọ̀gá, ẹ má jẹ́ kí n tàn yín.
Do not let me deceive you.
Àdúrà ìdápadà ìkólọ àti títakò ìtàn búburú ó ní Nàìjíríà ọmọ gbà tá a fi lọ. Ẹ̀yin orí gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Prayer of restoration of possession is what Nigeria needs to pray until we depart. Can't you see what is happening?
Kò sí prayer point mi mọ́ ń tà ń fèsì nísìnyí.
There is no other prayer point because this is what we are going through. That is what is plaguing us.
Ọba lókè, ẹ máa bí iṣẹ́. Gbogbo àwọn tó ń dá tó kọ́ra ẹgbẹ́ ara wọn yóò yàtọ̀ wọn sí.
Say, well
Bàbá lókè, ó máa bí iṣẹ́ lórí ayé mi, ẹ máa dábìrà ọ̀rọ̀.
Bàbá lókè, ẹ máa kú iṣẹ́. Bàbá lókè, ẹ máa kú iṣẹ́. Lórí ayé mi, ẹ máa dábìrà.
Bí ẹsẹ̀ bí ẹsẹ̀. Ẹ wá wáyé Ọlọ́run, Ọlọ́run àgbẹ̀lá. Lókè, ẹ máa bí iṣẹ́. Bàbá lókè, ẹ máa kú iṣẹ́ lórí ayé mi, ẹ máa dábìrà ọ̀rọ̀.
Bàbá lókè, ẹ máa kú iṣẹ́.
Mi ò kúrò owó ẹ̀, mi ò kúrò owó ẹ̀.
Ẹ máa kú iṣẹ́. Lórí ayé mi, ẹ máa dábìrà.
Ayérayé, èyí ìsáyé mi kẹ́kì
ó rẹ̀ jẹ́. Kò sọ ní ọ̀rẹ́. Ṣé ìwòsàn fẹ́ṣẹ̀ mi? Ó sì sọ mí di mímọ́.
Bàbá lókè,
ẹ máa kú iṣẹ́. Bàbá lókè, ẹ máa kú iṣẹ́. Lórí ayé mi, ẹ máa dábìrà.
Sọ́lá sọ́lá.
Bàbá lókè, ẹ máa kú iṣẹ́. Bàbá lókè, ẹ máa kú iṣẹ́. Lórí ayé mi, ẹ máa dábìrà.
Mi ò rí jó ẹ. Olùfẹ́ òye tó wẹ̀.
Love, you can dance.
Yóò síwájú èèyàn mẹ́ta.
Go to three people standing in front
Kọ́ni báyìí.
And sing us.
Èmi lè fẹ́ tó báyìí bàbá o. Èmi lè fẹ́ tó báyìí bàbá. Èmi lè fẹ́ tó báyìí
arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Yóò bá.
Èmi lè fẹ́ tó báyìí bàbá. Èmi lè fẹ́ tó báyìí ọmọ. Èmi lè fẹ́ tó báyìí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Tó níwájú ẹlòmíì.
Dance in front of another person.
Èmi lè fẹ́ tó báyìí bàbá.
Tó báyìí ọmọ. Èmi lè fẹ́ tó báyìí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Sọ̀rọ̀.
Èmi lè fẹ́ tó báyìí bàbá. Èmi lè fẹ́ tó báyìí ọmọ. Èmi lè fẹ́ tó báyìí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Kò tiẹ̀ lè jó.
You are in dancing.
Lọ́wọ́jú ẹlòmíì.
Go to the front of another.
Èmi lè fẹ́ tó
báyìí bàbá. Èmi lè fẹ́ tó báyìí ọmọ. Èmi lè fẹ́ tó báyìí.
Ọlọ́run fẹ́ rí ọ nínú ìyìn ọ.
God wants to see you within your prayers.
Ọpẹ́ yẹn ò tí tó. Túbọ̀ wájú ẹlòmíì.
Thanksgiving is not enough.
Iwájú ẹ tó tí tó sí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
In front of someone I haven't stood before.
Ijó ẹja nǹkan gbàmọ́lá. Èmi lẹ fẹ́ tó báyìí.
Èmi lẹ fẹ́ tó báyìí ọmọ. Èmi lẹ fẹ́ tó báyìí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Sọ́sọ̀rọ̀ sọ́sọ̀rọ̀.
Èmi lẹ fẹ́ tó báyìí bàbá.
Sọ́sọ̀rọ̀.
Èmi lẹ fẹ́ tó báyìí ọmọ. Èmi lẹ fẹ́ tó báyìí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Wá ojú tó tí rí ní láàárọ̀ yìí. Iwájú ojú tó tí rí ní láàárọ̀ yìí ló ti tó.
Stand in front of the fresh
Ìwọ ọ̀rẹ́ tó tí rí láàárọ̀ yìí. Èmi lẹ fẹ́ tó
Báyìí bàbá. Èmi lẹ fẹ́ tó báyìí ọmọ. Èmi lẹ fẹ́ tó báyìí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mo tún sọ̀rọ̀ náà.
Èmi lẹ fẹ́ tó báyìí bàbá. Èmi lẹ fẹ́ tó báyìí ọmọ. Èmi lẹ fẹ́ tó báyìí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Wá ẹlòmíì tó máa ṣe ẹlẹ́rìí ọ̀rọ̀ nígbà tí ọjọ́ ayọ̀ yẹn bá dé.
For someone else that will be a witness and that testimony.
Èmi lẹ fẹ́ tó báyìí bàbá.
Èmi lẹ fẹ́ tó báyìí ọmọ. Èmi lẹ fẹ́ tó báyìí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Èmi lẹ fẹ́ tó báyìí bàbá. Èmi lẹ fẹ́ tó báyìí ọmọ. Èmi lẹ fẹ́ tó báyìí arúgbó ọjọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Bàbá mi pé Jésù yé. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ẹ̀yin tẹ́ ṣe fún wa láti Amẹ́ríkà, Australia, Canada, UK. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí jẹ́. Jésù yé. Jésù yé. Jésù lógo. Jésù yé. Jésù lógo. Jésù yé. Ó kù ìṣẹ́jú 5.
Ọ̀nà tí ò sẹ́lù fẹ́ sùn jọ. Ilé tí mo wá bí àjò. Ọlọ́run sísè. Ọlọ́run bàbá. Ọlọ́run bàbá jíde. Ọlọ́run ẹ̀sìn káyà lọ́dẹ.
Ó tún bẹ lọ́kàn mi pé ká gba àdúrà bíi 14.
What is in my mind is for us to pray about 14 prayer points.
Sharp sharp.
Kíá kíá.
Torí tá a dì pẹ̀lú lára ilé púpọ̀.
Because what we're about to deal with this morning is a very
Mo pe àkórí ẹ̀ ní fífòpin tí sí ìtàn kíkorò.
I tagged the title, "Putting an End to a Bitter Story."
Bí ló ti pray.
This is where you're going to pray.
Torí ìtàn yẹn ò gbọ́dọ̀ tún rẹ̀ kọ́ mọ́.
Because that story must no longer rewrite itself.
Wàá gbé orúkọ Jésù lẹ́ẹ̀kan bí àrá.
You shout the name of Jesus once I told you.
Wàá gbé iná tẹ̀lé.
You shout fire afterward.
Ó ní ẹ̀yin àlejò.
You say, "You strangers."
Ah. Ṣebí CAC ní?
CAC members.
Ẹ̀yin àlejò. Tẹ́ńtà tẹ́ńlá nínú ìràwọ̀ mi.
I buy and selling in my star.
Jáde! Ọ̀yọ̀yọ̀yọ̀. Fún èèyàn méjì tó gbà.
I saw two people that prayed it.
Ẹ tútù gbà.
Please pray it again.
Àlejò ọ̀ràn tó jókòó sínú iṣẹ́.
The stranger fellow that is sitting in your business
Àwọn àlejò tẹ́ ń jókòó sínú ìgbéyàwó ẹ̀.
And those that stranger that are seated in your matrimony.
Ẹ bá ń jẹ́ kí n bá ń sòtọ̀rọ̀.
Let me tell you the truth.
Owó ẹ̀kọ́ lọ ká tí ọkùnrin ní yàrá 24 hours of the day, ìyẹn kì í sàpẹrẹ ìfẹ́.
If you like, you can fold and sleep beside a man for 24 hours a full day. It's not a sign of love or mark of
Owó ẹ̀kọ́ ọmọ fi sí kọ́ ọmọ fi sí gbé ẹja sí lẹ́nu kì í sàpẹrẹ ìfẹ́.
Like you can feed them with fish through spoon, it's still not a sign of love.
Àtàtà ọ̀rọ̀ ní kí ìtàn mọ́tò rẹ̀ kọ́.
The truth of the word is for the story not to rewrite itself.
Àṣà ìjàkadì tí mo ti jà lóru ni mo fẹ́ fi hàn yín láàárọ̀ yìí.
I want to show you the struggle that I had overnight this morning.
Bí mi ìpàdé Thursday ló máa ń fún mi ní wọ́n fún mi problem jù nínú gbogbo ìpàdé.
It's usually the Thursday program that gives me challenges
Torí mi kì í lè sùn.
because I can't usually sleep.
Torí dẹ́rù máa ń bá mi bẹ́ẹ̀ wá ti prepare message wá dẹ̀ gorí ọ̀tá ni ó change ẹ̀.
And what scares me is that you would have prepared a topic, then you come on the altar and you will be instructed to change it.
Ẹ̀yin àlejò. Olùfẹ́,
Beloved,
èrè rẹ ni pé kó o ké nílẹ̀ nìyí.
Your profit today is to shout here.
Tó o bá ti ké mi mọ́ tó lè ṣẹlẹ̀.
If you cannot shout, I do not know what can happen.
Wọ́n ìbá yẹn gbàwẹ̀ ń bí.
You cannot fast for
Wọ́n ìgbà owó míìkì lọ́wọ́ èèyàn kéèyàn lè máa gbàwẹ̀ fún yẹn bí.
You cannot take money for me here.
Wọ́n ìra kàǹkà àtọ̀sẹ́ wá bí.
Neither can you buy sponge.
Wọ́n ìra òdòdó wá bí.
You cannot buy anointing oil here.
Solution tó wá bí ni pé kò ké.
The only solution available here is
Ẹ̀yin àlejò. Ẹ jókòó sínú ìgbéyàwó mi. Jáde.
Mo like.
I like you.
Odi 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 tí ọmọ kára wọn.
Words that are jointly erected.
Oh, thank you, Father. Mo tún gbé eléyìí.
I have this one.
Ẹ̀yin akọ̀wé ìkà.
You writers, you evil writers.
Bàbá, kí mo sọ sà. Ẹ̀yin gẹ́gẹ́ gba fayafaya sà. Ẹ̀yin akọ̀wé ìkà.
Ẹ̀yin akọ̀wé ìkà.
Tẹ́ ń kọ̀wé ìtàn búburú nílé bàbá mi.
Evil story concerning my father's house.
Tẹ́ ẹ ní bó ṣe rí fólùtà bẹ́ẹ̀ ni olùrà.
And you say it as it was the seller, so also the buyer.
Ẹ gbọ́ ọ̀rọ̀ wá Jèhófà. Ẹ jáde láyé. Yáyáyáyá. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ̀yin akọ̀wé ìkà tẹ́ kọ̀wé ìtàn búburú nílé wa. Ẹ ò lè rí tèmi kọ̀. Ẹ jáde láyé. Jésù Olúwa.
Hallelujah.
Wá ẹ pray dáadáa.
You didn't pray very well.
Mo máa ń sọ fún yín sí èsì eléyìí yàtọ̀.
I often told you that this CAC is a different one.
Ẹ má gbé ìtàn ayérayé débi.
Do not bring ancient story here.
A fẹ́ rí nǹkan tuntun náà yìí.
We want to see something new in your life.
Àwọn akọ̀wé kan wà.
There are some writers or writers.
Àwọn náà ń kọ̀wé ìtàn ìdílé.
They are the ones that write the story of each family.
Àwọn náà kọ́ ti bàbá ẹ̀ tí ò fi lójú.
They wrote concerning your father, and that's why there was no breakthrough.
Wọ́n á ní ẹ̀kọ́ tọ́mọ ẹ̀ náà.
And they will say, write the child likewise.
Torí bó ṣe rí fólùtà.
Because as it was for the so also for the seller.
Bẹ́ẹ̀ lórí fólùrà. Ó ti rí fún àlùfáà.
It was for the priest.
Bẹ́ẹ̀ ni ọmọ ìjọ.
Also the
Are you ready?
Are you ready?
Arábìnrin ẹ̀ wò mí. Ẹ̀yin akọ̀wé ìkà. Ẹ kọ̀wé ìtàn búburú lẹ́wà. Ẹ ò lórí tẹ̀mí kọ́. Ẹ jáde láyé.
Dìde nílẹ̀ bàbá mi. Mo fòpin sí ìtàn kíkorò. Lórí èmi àtọmọ mi. Ó yá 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 yá. Ó jẹ́ sọ̀rọ̀, ó jẹ́ sọ̀rọ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Mo dìde. Mo dìde. Mo fòpin sí ìtàn kíkorò lórí mi mo fòpin sí lórúkọ Jésù. Mo dìde nílẹ̀ bàbá mi. Mo fòpin sí kíkorò.
Ó sọ̀rọ̀.
Lórí mi àtọmọ, mo fòpin sí, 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 mo fòpin sí lórúkọ Jésù. Mo fòpin sí ìtàn kíkorò lórí mi, lórí ọmọ, lórí aya, lórúkọ Jésù. Mo fòpin sí, mo fòpin sí, mo fòpin sí gbogbo ìtàn kíkorò lórúkọ Jésù. Lórí ọmọ mi, mo fòpin sí lórúkọ Jésù. Lórí mi, mo fòpin sí lórúkọ Jésù.
Jésù Olúwa.
Amen.
Prayer.
Kẹ́tù sáré wo ọ̀rọ̀ díẹ̀.
Before we quickly look
Prayer number 4, àbí? Number what? Anyhow. Amen.
Amen.
Kẹ́ńbà ẹ̀sọ́ tọrọ.
Let me tell you the truth.
Ẹ kúrò pé ìjọba mi.
Someone that cannot pray in one
Ẹ bá lè pray lọ́wọ́ mi.
Whoever can pray
Ẹ ò lè kọ̀ fún báyìí ní àárọ̀ kùtù kọ́ ọmọ dà ọ́.
you cannot be early in the morning and the heaven will not be.
Bàbá ìjẹ́ ló ń pa àwọn tó wà lórí bẹ́ẹ̀dì tí ìṣẹ́sì ló sọ mọ́ra.
You know, there are still some people in bed now, cobra You say you are not seeing them because you are sleeping.
Orí kò sí. Ìwọ ló rí wọn. Àdúrà ní àwọn olóògùn gbà á.
This prayer you have to pray tonight.
Ìwọ ọmọ ìdílé bàbá mi.
House.
Lọ mọ́ ń tàn wá mi.
Will pray for that.
Bàbá rẹ̀ ti sọ̀rọ̀ kẹ́kẹ́ kan pé nílé bàbá ẹ̀ lórí láti lọ inú ọmọ ìwò tọ́ ni.
One tell you that in your father's house they are taking the glory of
Ẹnìkan ti lo dáwúrà oníkàwọn tó ń bọ̀ mọ̀ síwọ́ ẹ̀. Ẹ máa sanwó ẹ̀ tí.
someone has used glory and said the rest should pay the We have used the time and we are gone.
Àwa tí ló bá ti lọ. Wọ́n ló ń fowó tó ọbẹ̀ ṣe yóò. Pé irú ọmọ rẹ ò ní jẹ́ yẹn oníṣẹ́ mi ó ṣàjẹ́ yàn.
Said this money your generations will not He said, as long as I can be successful, I'm less concerned.
Àbí wọ́n bá ní máa jẹ́ yàn tán. Wọ́n ní ṣe bíbí ò ní sí mbà.
He said, but I won't be there.
Wọ́n ní àjò tó fẹ́ ṣe yìí.
He said, that's all. Ritual you want to carry out.
Wọ́n ní tí ó lẹ́yìn ni pé gbogbo àwọn ọmọ ipò òṣèlú ni à ṣé yóò sá àdá fẹ́ mi.
Said the rest of your children will end up in poverty or poverty.
Ẹ̀ṣẹ́ àwọn náà sáré lórí ọ̀rọ̀ ara wọn.
He said, for me, just do it for me. They will run over their own cases too.
Ẹbí òsì bẹ́ẹ̀.
You think it's not realistic?
Ọba ránṣẹ́ sẹ́nìkan ló bíbélì pé torí tó ṣe yìí wọ́n kọ́ ní ẹrù ní ọjọ́ ayé ẹ̀.
The Lord sent someone in the Bible because of what you did. They will take you into slavery for the rest of your life.
Ó bẹ̀rẹ̀ sí gbàwẹ̀.
And he started fasting.
Ó bá tó ránṣẹ́ padà.
And the Lord sent an emissary again, messenger to tell him that
Lọ sọ fún pé ó fi ìyà lé ọjọ́ àwọn ọmọ rẹ̀.
I am postponing unto your children time.
Bí wòlíì ṣe jíṣẹ́ fún tán,
And as the prophet gave him the message, he said, that is good enough.
ó ní ìyẹn dàbẹ́ èmi ó ti lọ. Àlàáfíà yóò ṣàwà ní ìjọba tèmi.
I would have departed, but there will be peace in my own kingdom.
Ó ní àlàáfíà yóò wà ní ìjọba rẹ̀. Ó ní à ẹ no problem.
He said, yes, there will be peace in your kingdom.
Tó bá dorí àwọn ọmọ aláṣiṣẹ́ yóò máa ti ṣe ara ẹ̀.
He said, no problem when it's their turn, the children will know what to do with their life.
Ìwà àbọ̀jì ilẹ̀ bàbá mi.
Grave of my father's house.
Mi kókó tí ẹ gbé wọ bójì jáde.
Shake and let the glory that
Ọ̀yà! Bójì tó gbé ògo mi. Mi kókó rẹ̀ jáde. Mi kókó rẹ̀ jáde. Bójì tó gbé ìràwọ̀ mi. Bójì tó gbé àṣeyọrí mi.
that
Mi gbé ìràwọ̀ jáde.
swallow shake.
Mi gbé àṣeyọrí jáde. Bójì tó gbé àtìlẹ́yìn mi.
Let the source of power.
Bójì tó gbé àtìlẹ́yìn mi. Bójì tó gbé ìrànlọ́wọ́ mi.
The glory that swallow
Mi.
Genesis 49.
Genesis orí 49.
Genesis 49. Yeah, are you there? Genesis 49.
Genesis 49.
Let's have it from verse 1.
Láti ẹsẹ̀ ìkíní.
From verse 1.
Jákọ́bù sì pe àwọn ọmọ rẹ̀.
Ó pe gbogbo wọn.
Ó sì wí pé, ẹ kó ara yín jọ.
Ó pé Ẹ wá gbọ́n tí ó ṣẹlẹ̀ ní ayé yìí. Yes.
Kí èmi kí ó lè wí ohun tí yóò bá yín ní lẹ́yìn ọ̀la.
Lẹ́yìn ọ̀la, yes.
Ẹ kó ara yín jọ.
Ẹ kó ara yín jọ.
Kí ẹ sì gbọ́.
Ẹ gbọ́.
Ẹ̀yin ọmọ Jákọ́bù.
Ẹ̀yin ọmọ Jákọ́bù.
Kí ẹ sì fetí sí.
Ẹ fetí sí bàbá yín.
Bàbá yín.
Yes.
Rúbẹ́nì.
Rúbẹ́nì.
Ìwọ ni àkọ́bí mi.
Àkọ́bí ni ẹ́.
Agbára mi.
Àyànmọ́ rẹ̀.
Ìpilẹ̀ṣẹ̀ ipá mi.
Yes.
Títayọ ọlá.
Yes.
Àti títayọ agbára.
Oh, yes.
Ẹni rúrú bí Ìwọ kì yóò lè tayọ.
Ẹni rúrú bí omi.
Nítorí ìwọ gun orí ẹní bàbá rẹ.
Ògùn orí ẹni bàbá ẹ.
Sì bà á jẹ́.
Orí fín.
Gun orí
Ó bàjẹ́. Yes.
Símíọ́nì.
Símíọ́nì ò Léfì. Yes.
Arákùnrin wọn.
Eh.
Ohun èlò ìkà.
Yeah.
Idà wọn.
Oh, yes.
Ọkàn mi.
Yes.
Wọ́n má ṣe wọ.
Má ṣe wọ̀ ẹ̀mọ́ wọn. Yes.
Nínú àjọ wọn.
Nínú àjọ wọn.
Ọlá mi. Má ṣe bá wọn dàpọ̀.
Ọlá mi má dàpọ̀ mọ́ wọn.
Nítorí pé
That is, ẹ ò ní jọrọ ilé yìí. Yes.
Ní ìbínú wọn.
Ní ìbínú wọn, torí ìbínú yín ẹ̀mẹ̀ wọ́n ṣe nǹkan mi, ìbínú ni.
Do any other thing that I said that because of your anger, you will not inherit my
Pé torí ìbínú yín ẹ ò ní jèrè lé mi.
Ní ìbínú wọn. Wọ́n pa ọkùnrin kan. Àti ní Gírímákáyì wọn. Wọ́n já màálù.
Wọ́n já màálù ní pàtì.
Níbi
That is, wọ́n já ní san degree sẹ́. Yes.
Ní ìfibú.
Ìfibú ní.
Wọn. Nítorí tí ó rorò àti ní ìkáàánú wọn nítorí tí ó tí tí nítorí ní ìta.
Amen.
Amen.
Ẹ torí àkókò wa, torí mọ̀ wọ́n táyà, ẹ ti ká lọ sí verse 14, ẹ jẹ́ ká verse 14. Isakari ní kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó lera, tí ó dùbúlẹ̀ láàrin àwọn agbo àgùntàn. Níbo ló ti dùbúlẹ̀? Ó sì rí pé ìsinmi dára. Kí ni lórí?
Rest was good.
Àti ilẹ̀ náà pé ó wù ní. Kí ni ló ṣe?
Was what? Blessed.
Ó sì fi èjìká rẹ̀ láti rẹrù, ó sì di ẹni ìsìnrú. Amen. Fífòpin tí sí ìtàn kíkorò.
Putting an end to a bitter story.
Ìjọ tí mo ka ẹbẹ yẹn
The day that I read this,
ní Olúwa sí mi ní ilé bàbá mi.
that was when the Lord opened my understanding concerning my father's house.
Mo ní pé kò sẹ́ni tó dìde nílé bàbá mi tí sì pé bàbá mi ló roko tó ìsìn wọn dàgbà.
Then I realized that there was none that arose in my father's house without my father enslaving himself to make sure that they become.
Àwọn àbúrò mi náà mi ń gbọ́.
Even my younger ones are here and they can hear me.
Ṣùgbọ́n nígbà tó di àkókò tí bàbá mi ò nílò wọn fún àwọn ọmọ ẹ̀, gbogbo wọn ò dáhùn.
But when it was time that my father needed their help for his children,
That is, gbogbo ìrìn àjò bàbá mi láyé, bàbá mi kú sí ìsìnrú àwọn èèyàn rẹ̀.
Which means for all the life journey of my in the servitude of his people.
Bàbá mi pè mí jókòó, wọ́n sọ ìtàn lé fún mi. Lágbájá báyìí.
He called me to tell me the story of the family. He said, this so-so person.
Èmi mọ́ lọ kọ̀pẹ́ tí wọ́n fi sanwó iléèwé rẹ̀.
I was the one that had to climb the palm tree sit for him to be able to pay the school fare.
Lágbájá báyìí. Èmi mọ́ lọ sígbà tàbí tọ́ níléèwé.
This other person, I was the one that went through some stress to make
Lágbájá báyìí. Èmi mọ́ ṣiṣẹ́ tàbí ra mọ́tò fún.
This also person, I worked so that I could be
Lágbájá báyìí. Isakari.
Issachar.
Ẹ tó dùbúlẹ̀ láàrin agbo àgùntàn.
One that lie down and
Nígbà tó sì pé ilẹ̀ náà wú ní, ó tẹ́ èjìká rẹ̀ lẹ̀
two burdens. And when he saw that the land was good, he put his shoulder to bear and became the servant unto tribute.
láti ru ẹrù. Ó sì tẹ̀lé ìsìnrú. Ṣé daddy ẹ náà gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dìde kí ìràn ọ́ dórí ẹ tí ò réèyàn?
Hope your father had not allowed to help so many.
Ǹjẹ́ bá ẹ sọ̀tọ̀rọ̀?
Yes, to you there was no help. Let me tell you the truth.
Jẹ́ bá ẹ sọ̀tọ̀rọ̀.
Let me tell you the truth.
Láyé tí ẹ kò gbọ́ mi.
Open your ears to hear me.
Bí gbogbo ìtàn yẹn, ìtàn ìpìlẹ̀ ọmọ Ísírẹ́lì bó ṣe korò tó. Gbogbo àwọn tá a rò pé wọ́n dìde, wọ́n yí ìtàn padà. Inú ìtàn yìí ni wọ́n tó ń ṣubú sí.
Their rise and change the story, the bitter story, they were still falling into the bitter story.
Ọmọ Rúbẹ́nì ò lè bá wọn wọ Kénáánì.
The son of Reuben could not go to Canaan.
Wọ́n dúró létí bèbè Jọ́dánì.
They had to wait by the junction,
Ní bí wọ́n dẹ̀ ti ń kọjá Jọ́dánì.
by river of Jordan. And as they were crossing to the other side of Jordan,
Ó ní wọ́n wọ Kénáánì.
they would have entered Canaan.
Lọ́tí wọ́n ti ń kọjá Jọ́dánì.
The minute they cross over Jordan,
Wọ́n lọ sí òkun iyọ̀.
they will be going to
Lẹ́yìn tó bá sọ̀kalẹ̀ lórí òkè Pisgah.
of Salt. The minute they come down, and when you get to Sea of Salt, you would have gotten to Canaan.
Tẹ́ bá ti dé òkun iyọ̀, wọ́n ti dé Kénáánì. Ṣùgbọ́n ọmọ Rúbẹ́nì, torí ọ̀rọ̀ tó jáde sí ìṣẹ̀lẹ̀ bàbá ẹ̀,
But the sons of Reuben, because of the son that came to, because of the You will not be able to go.
ó ní lè lọ. Wọ́n dúró sí Jọ́dánì.
They stop at Jordan.
Hello.
Aye, sir.
Simeoni àti Lẹ́fì sà ẹgbọ́n lónìí, kò sí ọmọ Lẹ́fì kankan tó dé Kénáánì.
Levites that got to Canaan.
Mariam ò débẹ̀.
Miriam didn't.
Áárónì ò débẹ̀.
Neither did Aaron.
Mósè kú sí Písígà.
And Moses died in
11 days to Canaan.
Ọjọ́ 11 to get to Canaan.
Ìtàn kíkorò.
Bitter story.
Ibi kan wà tí wọ́n kì í dé ní ilé yìí.
There is a place they don't get to your And that's the place of honor.
Ní ibi àyẹ́sí pàtàkì. Kò wáyé kó dìde sí láàárọ̀ yìí.
Are you ought not you to money to say if those people don't get there, I must get there.
Bí àwọn yẹn ìbá débẹ̀, mo gbọ́dọ̀ débẹ̀. Wọ́n máa ń lo ẹbí machine
They do use you as a machinery to establish a company.
láti gbé iléeṣẹ́ jókòó. Ṣùgbọ́n wọ́n ì jẹ́ kó wọṣọ ọlá ní iléeṣẹ́ náà.
But they do not allow you to put on a garment of honor in that company.
Fífòpin tí ìtàn kíkorò.
Putting an end to bitter story.
Ọ̀pá aládé kò ní tọwọ́ Júdà kúrò.
Many crowns. Oh, the staff of the crown one will not depart from Judah
Títí sí òní òfìdé la wí.
until Zion will come.
Fúnra Júdà
But by Judah himself, he gave the staff to Tamar.
ó fi ọ̀pá lé Támárì. Ó bá àgbèrè obìnrin ṣe tán, ó ní àkìlọ́ fún mi, màá rẹ́ ewúrẹ́ sí ọdún rẹ̀. Ní irọ́ irọ́ yẹn, irọ́ irọ́, má fún mi níyẹn.
A go to you,
Ó dà kí ló fẹ́ gbà, kí ló fẹ́ gbà?
Exactly do you want?
Ó ní fún mi ní ògo ẹ̀, fún mi ní èdìdí ẹ̀, fún mi ní ọ̀pá ẹ̀.
Said, give me your
Ọ̀pá aládé tẹ́ ní òní tọwọ́ ẹ̀ kúrò yẹn bá mú.
Staff that ought not to Unto me, and she took the staff of him.
Ọgbà ọ̀pá lọ́wọ́ ẹ̀. Jagunlabi lọ láì mú ọ̀pá jáde.
And the man left without a staff,
Ìṣàkóso jábọ́ lọ́wọ́ ẹ̀.
and he lost the kingdom, putting an end to a bitter story.
Fífòpin sí ìtàn kíkorò. Èyí tó yà mí lẹ́nu ẹ̀.
What is surprising to me,
Dáfídì lárò pé yóò fòpin sí ìtàn náà.
it was David that we expected to put an
Irú ọmọ Júdà.
for the life of the sons of Judah.
Dáfídì náà ṣubú sínú ìtàn náà.
But yet David fell, stumbled and fell.
Dáfídì ọmọ Jésè ṣe pé ló ń ṣe rere ní gbogbo ọjọ́ ayé ẹ̀.
David, the son of Jesse, that
Àyàfi àgbèrè Báṣẹ́bà.
Except for the adultery of Bathsheba.
Fífòpin sí.
Putting an end to
Solomon take over. Òun tí ẹ̀ yí dànù pátápátá.
And he overturned it totally.
Ọ̀pọ̀ àlè, ìyàwó rẹ̀ bẹ̀tẹ̀.
So many concubines, so many yet different idols in the tent of God.
Oríṣiríṣi òrìṣà nínú àgọ́ Olúwa. Títọ́ ni wọ́n sọ fún yín.
I'm telling you the truth.
Fífòpin sí ìtàn kíkorò.
Putting an end to story.
Ní ìdílé mi.
In some other families,
Wọn àyè jẹ́ kọ́mọbìnrin mi olórí ọkọ.
they do not allow some ladies to be fortunate with marriage.
Wọ́n á fọkọ lóòótọ́.
They will get married, but they will be the one to take care of the kids alone.
Àwọn ni wọ́n dàtọ̀. Orí bẹ́ẹ̀ fẹ́ ní kiri, orí bẹ́ẹ̀ fẹ́ ní kejì, orí bẹ́ẹ̀ fẹ́ ní kẹta, kẹ́nìkan.
The first, the second, the third.
Ní ìdílé mi, kò sí bó tilẹ̀ kí wọ́n fi ọkọ tó dáa tó.
In some families, there is no matter how good their husband is, that they're married to, they do not profit from such husband.
When
It's not beneficial to them.
Yóò máa dànù lérú, yóò máa tó ta sí.
It will destroy the house and be taking care of
Àgbogbo ẹ bá bàjẹ́ ọmọ ẹgbẹ́ ọkùnrin ọkùnrin yóò ìyàwó rẹ̀ ọmọ ẹgbẹ́ irọ́ ni.
And people will be appreciating him.
Ègún ọ̀jẹ̀ kí Jagunlabi ó gbádùn lé ẹ̀.
Enjoy, yeah, the cause has not allowed the poor woman to enjoy her home, putting an end to it.
Ní ìdílé mi, wọn ò wọ kámi, wọn dẹ̀ sọ àkọ́bí mọ́lẹ̀.
In some families, they do not do Other thing than to
Alẹ́ yìí òkú ẹ máa kọjá lẹ́yìn ẹ̀.
They said the rest you can pass over.
Ẹ máa kọ̀wé ìràwọ̀ tí ìwọ máa kọ̀wé ojú kan.
The writing of our star, but you just write of stagnation.
Àwọn àbúrò rẹ̀ náà wọ́n mi mọ̀ tí àǹtí mi ń fowó sí mi mọ̀ tí bọ̀dá ń fowó sí kò yé. Ọ̀rọ̀ wọn yìí ọ̀rọ̀ wọn dẹ̀ sún mi kẹ̀. Kì í ṣẹ̀bi ẹ̀.
I'm fed up with him, but it's not his fault.
Ìtàn ló sọ mọ́lẹ̀.
It's the story that I've He also wants.
Òun náà fẹ́ jà. Tó bá jà ẹ̀ lè wojú ẹ̀.
If you get delivered, you won't be able to
Ṣùgbọ́n ìtàn sọ mọ́lẹ̀.
But the story
Pé ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà.
Jehovah.
No, no, tí mo ní ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà. Jẹ́ lórí sọ bàbá rẹ̀. Ó yà lọ. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Yes, Olúwa. Ní ìdílé mi,
Some families,
wọn kì í rántí wọn láwùjọ rere.
they don't remember them in the fire of good things.
Ṣùgbọ́n jọ́ tẹ́ bá nílò ìtàn ìlú,
But the day they need the history of the town, they will send to them.
wọ́n á ránṣẹ́ sí wọn. Níjọ́ tí ìfàlù bá dé,
But when there is bonus for the town,
wọn kì í rántí wọn.
they do not remember them.
Olùfẹ́ ò lè mọ̀ díẹ̀.
My beloved, you will not understand why they antagonize you in the gathering of vineyard of miracle.
Ìdí tí wọ́n fi ń dáàbò ẹ̀ ní gbàgede ìyanu. Ìtàn ni.
It's due to story.
Ẹ̀yin sisi ni ẹ̀yin ọ̀dọ́ mi ẹ ò lè mọ̀ díẹ̀.
My young sisters, you cannot know the reason why.
Ìdí tí ejò ìdílé Dánì fi ń gbórí sókè sí.
The reason the serpent of Dan's house is lifting its head at you.
Ìtàn ni.
It's story.
Ní ìdílé mi, wọ́n ní pé ká má rìnrìn àjò, but wọ́n make sure pé wọ́n bọ̀ lọ́wọ́ fún.
In some family, they do not stop them from traveling, but they make sure they return empty-handed.
Nínú iṣẹ́ yìí tí bá pàdé àwọn tó ti lò 9 years in abroad, 9 years, 10 years, 14 years in abroad, tó dẹ̀ padà wálé láì mú kankan àfi slang.
But they return up with nothing outside their accent.
And I wanted I'm gonna travel and travel and traveling. But I got to marry them, I got to Láì dá kankan.
Fẹ́ lọ, fẹ́ lọ, mo dé. Without becoming anything.
Kì í ṣẹ̀bi ẹ̀.
It's not his fault.
Ìtàn ni.
It's story.
Olùfẹ́, ṣé wọn ti sọ ẹ́ di bàbá Ìbàdàn?
Beloved, hope you're not, they've not turned you to Baba Ibadan.
Àdé má wọlé bàbá Ìbàdàn fẹ́ dé.
So don't worry, the Baba
Lẹ́yìn bàbá Ìbàdàn kò sí kankan náà ayé ẹ mọ́.
And after that, Baba Ibadan title, there is
Wọ́n ní bàbá London fẹ́ dé.
They say
Lẹ́yìn bàbá London ìtàn ló kù.
And after the title, a story.
Wọ́n á tiẹ̀ tún wọ́n kọ́ ẹlòmíì wọ́n á ní ìyá Gbági.
They will look, some other people's name will be Yagbagi.
Ẹni ẹja pé ìyá Gbági.
So let's call the woman from The one that gave birth to Gbagi.
Ṣé wọ́n ló bí Gbági? Fífòpin sí
Putting an end to
ìtàn kíkan.
a bitter story.
Ibi tá a ti gbàdúrà ládé.
This is what we're going to pray.
Ẹ̀sà nígbà tí ìtàn ìbá sì tẹ̀síwájú.
As long as this story is still progressing, my sister,
Àǹtí mi, okùn ègún yóò máa nípọn sí ni.
The farm of curses will be stronger.
Ó máa máa nípọn okùn ègún yóò máa nípọn sí ni.
It will be getting thicker. The rope of curse will be getting thicker.
Nígbà tí ìtàn ìbá sì tẹ̀síwájú.
As long as this curse is still progressing,
Gbogbo ìkorò ó máa tóbi sí ni.
the root of bitterness will be
Torí láìsí gbòǹgbò igi kì í rúwé.
Because without roots, there will be no place for the plants to flourish.
Ẹ̀yin ò mọ̀ ní. Igi kì í rúwé lẹ́yìn gbòǹgbò.
The plants will not flourish outside the roots.
O gbọ́dọ̀ fòpin sí ni o.
You must put an end to it.
Ìdìde rẹ nínú ayé yìí.
Your rising on this side is the rising of If you cannot rise, the heavens cannot rise.
Ó ní ìdìde àwọn ọ̀run. Tó o bá ti dìde, ọ̀run ò ní dìde. Ìjọ o bá dìde ni ọ̀run ó dìde.
The day you arise, that's the day the heaven will
Ní ọjọ́ 8 ibi tí màá ti bẹ̀rẹ̀ fún yín.
Next week, where I will continue.
New.
Ìdìde àwọn ọmọ Isakari.
It's calling the rising of the
Ẹ̀ta bàbá wọn mú pé ìsìnkú ni ó máa sìn àwọn ẹgbẹ́.
Which their forefather cursed that they will be
Nítorí ìdìde wọn,
But because of their lifting,
gbogbo wọn bẹ̀rẹ̀ sí wọn sìn wọn padà.
they turn around unto this very day in Israel.
Títí di òní nílẹ̀ Ísírẹ́lì, wọ́n ń sin àwọn ọmọ Isakari.
The sons of Issachar is being served because they put an end to This is where the problem.
Wọ́n fòpin sí ìtàn wọn. Èmi nìkan wà. Pé bàbá mi ọ̀. Ẹ pàwé ìtàn búburú rẹ lórí mi. Ọ̀yá dà. Ẹ pàwé ìtàn búburú yìí rẹ. Ìwé ìtàn búburú. Ẹ parẹ́ lórí mi. Ẹ jẹ́ pray.
Let us pray.
Ohun tí wọ́n fi ẹ̀jẹ̀ abẹ̀mí ṣe nílé wa.
What they use the blood of a living to do in my family.
Tí ìtàn fi ń tún rẹ̀ kọ.
That is making the story to be right.
Ẹ̀jẹ̀ Jésù. Bàjẹ́ lórí mi.
Destroy it over my life.
Ohun tí a fi ẹ̀jẹ̀ abẹ̀mí gbé kalẹ̀.
What they use the blood of the living to establish.
Tí ìtàn fi ń korò nílé wa.
Tí ìtàn fi korò nílé wa.
Ẹ̀jẹ̀ Jésù. Bàjẹ́ lórí mi. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ohun tó fi ẹ̀jẹ̀ abẹ̀mí tó fi gbé kalẹ̀ nínú ìran mi tí ìtàn búburú fi tún rẹ̀ kọ. Lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Bàjẹ́ lórí mi, lórí mi, lórí ọmọ, ẹ̀jẹ̀ Jésù. Bàjẹ́, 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 ẹ̀jẹ̀ Jésù.
Nahum chapter 1 verse 9 wípé ó ní Ó ní ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejì bí ẹ gbọ́ kò wà automatic.
9, 5, 6. Affliction will not arise the second time. Kò ń ṣe.
Bí ẹ tí à ń pọ́n lójú bá dìde ni, bí ò bá ti dìde, ọ̀ pọ́n lójú wọ bójì.
If a person were afflicted is able to rise, fine. Otherwise, he will be afflicted unto his dying day.
Ìtàn Áfíríkà ló bá mi lẹ́rù jù.
I'm most scared about the African story.
Ọmọ mi níbi tí ọmọ ti ń jogún ìpọ́njú àwọn bàbá.
So where the child inherits the affliction of his father.
Ẹ̀sà tó bá gba ìjọ aládùn àkọjá tí àdúrà ọba ṣe nǹkan kan láyé, ìwọ ló mọ̀.
Go through a praying church and is unable to change your life, it's unfortunate.
Jẹ́ k'Olúwa dìde nínú agbára rẹ̀.
You're gonna rise
Tójú tọ́ta o tó ń wo bí wọ́n gbé gbàtà yàtọ̀ mọ́.
Olúwa dìde nínú agbára rẹ̀. Ojú tọ́ta o tó wọ́n bí wọ́n gbé bá.
Jẹ́ k'Olúwa dìde ogun nínú agbára rẹ̀ o. Tójú tọ́ta o tó ń wo bí wọ́n gbé gbàtà yàtọ̀ mọ́.
Olúwa dìde nínú agbára rẹ̀. Ojú tọ́ta o tó wọ́n bí wọ́n gbé bá.
Jẹ́ k'Olúwa dìde ogun nínú agbára rẹ̀ o. Tójú tọ́ta o Ẹ̀jẹ̀ Jésù.
Shout fire on the blood of Jesus.
Ẹ̀jẹ̀ ìkorò tí ń sàn ní ìpìlẹ̀ ilé bàbá mi.
The bitter blood that is flying and that is flowing Father's house, lift the hand.
Gbé ọwọ́ yẹn sókè, gbé sókè. Àsíá ògo rẹ ò gbọ́dọ̀ wálẹ̀.
So the flag of my glory must not nosedive.
Ẹ̀jẹ̀ ìkorò
The bitter blood that is flowing in my father's house.
tó ń sàn nílé bàbá mi. Ẹ̀jẹ̀ Jésù. Gbé mì.
Swallow it.
Fòmí gbé mì yẹn lọ́mọ tẹnumọ́.
You will repeat that.
Ọmọ tẹnumọ́ ẹ̀jẹ̀ Jésù gbé mì.
You will be shouting the blood of Jesus. Swallow, swallow, swallow.
O ò gbọ́dọ̀ gbọ́ ètò àlẹ́ bẹ́ẹ̀.
You must not listen to the person.
Ẹ̀jẹ̀ ìkorò tí ń sàn nílé wa.
Bitter blood that is flowing.
Ẹ̀jẹ̀ ìkorò tí ń sàn ní àná. Ẹ̀jẹ̀ ìkorò tí ń sàn nínú ìlú. Ẹ̀jẹ̀ ìkorò orílẹ̀-èdè. Nítorí tèmi. Ẹ̀jẹ̀ Jésù gbé mì. Ọ̀yọ́ àdúrà. Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Sọ̀rọ̀, sọ̀rọ̀. Ọmọ gbọ́dọ̀ fọwọ́lẹ̀. Ọmọ ìgbé ọwọ́ ẹ lọ. Ẹ̀jẹ̀ Jésù. Gbé mì, gbé mì, gbé mì, gbé mì, gbé mì. Yá, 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 yá. Yes. Kapolia basaida kaba. Ruabalebo soto kaba. Bariabalebo soto kaba. Wadaile kaparia masa. Baile sumo masa. Nikapolebo sata. Yes, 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 yes. Mi ò gbọ́. Ẹ sọ̀rọ̀ lẹ́yìn. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn yẹn sọ̀rọ̀. Ní ọwọ́ yẹn sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ní gbogbo sẹ́kẹ̀lẹ́ bó sábà. Ní àpọ̀pọ̀lẹ́ bó sọ̀rọ̀ lẹ́yìn bó sọ̀rọ̀. Ní àkàkàbàbàlẹ́ bó sọ̀rọ̀ lẹ́yìn. Yes, sir. Jésù. Olúwa. Wáyé kapọ̀ lè bá sáyé kapọ̀. Wakabalẹ̀ bó sàtàyà bàbá. Wàbàlẹ̀ bó sàtàyà. Ọwọ́ yẹn lókè. Yes. Olúwa ní ká gba àdúrà yìí.
The Lord said we should pray this prayer.
Lẹ́yìn ẹ̀ máa sọ̀rọ̀ àṣẹjáde.
And afterwards, I will speak out in authority.
Wàá pe orúkọ Jésù bí àrá.
You shout the name of Jesus like
Wàá pe iná ní ìgbà méje.
Fire seven times.
Iná bọ́ọ̀lù orísun ìbí mi.
Fire fall upon the source of my birth.
Ègún tí ń bá ayé mi dàgbà.
The curse that is haunting my life, where art thou?
Di eérú.
Turn to ashes.
Kó di kíni sà?
Turn to ashes.
Kó di kíni sà?
Turn to ashes.
Ọ̀yá àdúrà. Iná bọ́ọ̀lù orísun ìbí mi. Ègún tí ń bá ayé mi dàgbà. Di eérú. Yes. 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 Aha. Aha. Yes. God bless you. Ọmọbìnrin yẹn gbàdàdà ọgbàdàdà. Ọyẹ àti ìyá ọyẹ ọyẹ ọyẹ. Yes, yes. Ọyẹ bọ̀ ọ̀dà yẹn. Ọyẹ bọ̀ ọ̀dà yẹn. Ọyẹ bọ̀ ọ̀dà yẹn. Ègún tí ń bá mi dàgbà. Ègún tí ń bá ìpìlẹ̀ mi dàgbà. Yes. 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 Hello. Mo wí bí wòlíì.
Say it as a prophet.
Àìlè sáìkàpà púlẹ̀ skàtà. Gbogbo ẹ̀yin agbára tẹ́ ní gbòǹgbò.
All ye powers.
Please, ẹ bọ́ ẹ ẹ ràn arábìnrin yẹn lọ. Iná bá ayé ẹ̀ pàdé nìyẹn. Lepo sátólì kàpọ̀. Gbogbo ẹ̀yin ẹ̀jẹ̀ àṣetì.
Blood of impossibility and failure.
Gbogbo ẹ̀yin ẹ̀jẹ̀ ìsàlẹ̀.
You blood of down below.
Gbogbo ẹ̀yin ẹ̀jẹ̀ tẹ́ máa fi ṣiṣẹ́ tí ń jèrè.
You blood that makes one to labor but not reap the reward.
Líkàpá ẹ̀rìbà sáyidà kàpọ̀.
Sàdàbà. Gbogbo ẹ̀yin ọfà gbèsè.
You arrows of debt.
Dàbọ̀líbà sọ̀tọ̀lì kàbọ̀sà. Gbogbo ẹ̀yin ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìsàlẹ̀.
You